Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, a kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Ta Ọlọ́run káàkiri àgbáyé pátá. Tó tẹ́ fi ń gbowó ní fọ́, èyí tẹ́ fi ń gbowó ní di, láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. A sì fi àsìkò kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé pátá wípé láṣẹ lọ́wọ́ Olódùmarè, ilẹ̀ ìlérí tá à ń lọ á dé bẹ́ẹ̀, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, ayé nìkan kan ò ní bàjẹ́. Ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ nínú ilé Olóyè Sunday Igboho bí ọdún mélòó sẹ́yìn tí àwọn DSS tí wọ́n lọ bẹ̀, tí wọ́n yìnbọn mọ́ gbogbo ilé, tí wọ́n bà ọkọ̀ jẹ́, tí wọ́n bà ilé jẹ́, tí wọ́n bà gbogbo nǹkan Olóyè Sunday Igboho jẹ́. Ìjọ náà ni wọ́n pa àáfàá kan, wọ́n pa Àdògán, wọ́n ká àwọn yòókù, wọ́n arrest wọn, wọ́n kó wọn lọ sí Àbújá. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tó gbomijé lójú ọ̀pọ̀lọpọ̀ yìí, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí táwọn àjọ àgbáyé gan tí wọ́n gbójú á gan sí pé á nílùú tó lọ́ba tó ń jòyè sí ẹ kí ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ó ṣẹlẹ̀. Mo wá rí àáfàá yìí, àáfàá Alárànmú sọ̀rọ̀ yìí, ó wá ń fi ṣẹlẹ̀ yìí, ó fi wá ń yọ Olóyè Sunday Igboho, ó fi ṣẹlẹ̀ yìí yọ gbogbo àwọn ọmọ Yorùbá. Màá play fídíò náà kí n tó sọ̀rọ̀ sí i. Ẹ jẹ́ ẹ mo fẹ́ kí gbogbo akájọ gbọ́ ohun tí àáfàá Alárànmú pè yìí tó sọ, torí ẹ̀yin lẹ́mọ̀ sọ pé wọ́n nífẹ̀ẹ́, wọ́n nífẹ̀ẹ́ ta Ọlọ́run, ẹ ṣáà máa wò wọ́n, àwọn mùsùlùmí ọmọ ìyá wa ni wọ́n. Ọmọ àlè ti pọ̀jù nú wọn, ọmọ àlè ti pọ̀jù. Ǹjẹ́ téèyàn bá sọ ọmọ àlè, ìṣẹ̀lẹ̀ tó gbomi lójú ọ̀pọ̀lọpọ̀ tó sọ àwọn kan di aláìní baba. Ẹ jẹ́ n gbọ́ fídíò, ẹ jẹ́ àjọ gbọ́ fídíò náà kó dà ní pé ìkà máa sọ̀rọ̀ lọ.
Ní ìgbà tí wọ́n gbéjà wá ká wọn mọ́lé, wọ́n túlẹ̀ àbí wọ́n túlẹ̀? Wọ́n wá ní màjàmásá ẹ gbọ́rọ̀, la ilaha illallah. Tó màjàmásá ọwọ́ afárá lélẹ̀ ẹ, wọ́n wá mú àdògán, wọ́n pa ọ́, wọ́n tún mórógùn, wọ́n pa ọ́, ó kú kòkó ọkà, kòkó ọkà wá túlẹ̀, la ilaha illallah. Wọ́n nígbà wọ́n ṣùtì àdògán ní 48 bullets ọ̀ràn, wọ́n wá fi ọmọdún fọ́ orí ẹ̀.
Ṣé gbọ́n tó ń sọ? Ó ní ó lóun lóògùn, ó wá lè mọ̀ ọjà mọ̀sá. Nígbà wọ́n sùn ti àdògán ní 48 bullet tí ò rán, wọn àfọmọ́dún forí ẹ̀. Ìròyìn ayọ̀wò ló wà ní gbogbo tó ń sọ yìí? Ìròyìn ayọ̀wò ló mú wáyìí? Ọ̀rọ̀ àgbàgidi wo ságbàlagbà rẹ̀ kan máa ń sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀ yìí? A pàdánù àwọn èèyàn, a pàdánù àwọn olólùfẹ́ wa, a pàdánù àwọn ọmọ Yorùbá látàrí ọ̀rọ̀ tí ò nítumọ̀, ìfìyàjẹni, ìfẹ́tọ́ ọmọnìyàn fún ọmọnìyàn, ìfẹ́tọ́ ọmọnìyàn dúnni tó ṣẹlẹ̀ nílé Olóyè Sunday Igboho jọ sí ni wọ́n á tẹ́ pẹpẹ rẹ̀, ó wá sọ di yẹ̀yẹ́, ó sọ dáwàdà. Àdùgán tó ní wọ́n pa wọ́n fọ́ lórí, ǹjẹ́ táwọn ọmọ àṣìyàwó rẹ̀ tán bá ń wú ọ báyìí, tán bá ń wú ọ, tán gbọ́n tó ń sọ yìí, sẹ́ni wọ́n lè dùn sí ọ? Àti pé irú ègún wo gangan nìwọ gan fàlẹ́ ìwọ fúnra rẹ̀ àtàwọn ọ̀ràn rẹ̀ lórí? Ǹjẹ́ ikú nìyẹn mọ́ fi yọ̀yàn tá a sì mọ̀ kó sẹ́ni tí ò ní kú? Ó wá ń sọ pé wọ́n pa àdògán, wọ́n fún un níbọn, wọ́n bá fi kòkò fọ́ lórí. Èwù kí ló fa ìdùnnú tiẹ̀ lórí pé wọ́n pààyàn? Wọ́n pòrógùn ọ̀kà. Ẹ jẹ́ ń gbọ́ síwájú.
Wọ́n fi ọmọdé forí ẹ̀ lọ́ba kú. Tó ọ wá ku orógùn, àfa àti ń ṣàdúrà nù, wọ́n ń ṣàdúrà. Ah, ara ń tà máa sọ náà nù, tó bá yá pé ẹ ti lejò, àlejò àlejò àfẹ́ kẹ̀kẹ́ bọ́bọ́ nú ẹ̀sìn. Ẹ àfa kan wá ń ṣàdúrà fúnra àwọn eléyìí, wọ́n tún mọ̀ náà, wọ́n kó bá fún un. Ńlá fi pé èyí tí wọ́n pa wọn ló kọ rẹ̀ àdògán náà ni.
Ṣé ẹ gbọ́? Wọ́n láàfáà kan náà wà ń bẹ̀, ipò ń ṣàdúrà fún irú àwọn eléyìí, wọ́n wá kó bọn fún un. Wípé wọ́n pa àáfàá tó jẹ́ mùsùlùmí ẹgbẹ́ rẹ̀, inú rẹ̀ tún dùn wípé wọ́n kó bọn fún àáfàá. Wọ́n pa àáfàá mùsùlùmí ẹgbẹ́ rẹ̀ ni o, Ó ní àáfàá kan wá ń ṣàdúrà fúnra àwọn èèyàn. Kí ni wọ́n ṣe tí wọ́n fi tẹ̀lé èpè tí ò fi yẹ kí ni wọ́n ṣe kí ni Sunday Igboho àti àwọn àdògán gbọ́n kí ni wọ́n ṣe tí kò fi yẹ káàfà ò ṣàdúrà fún wọn? Ṣebí wọ́n nífẹ̀ẹ́ yín, wọ́n nífẹ̀ẹ́ Ìsìláàmù ni wọ́n tún fi lè gbà kí àfọ̀ wà ńbẹ̀ yẹn, kí wọ́n jọmọ wà nílé wọn. Apá tó kórìíra ẹ̀yin mùsùlùmí ni kò ní gbà káfà kan súnmọ́ òun tá ìpalẹ̀ bọ bó o ṣe pé Sunday Igboho náà lẹ́bọ̀ lẹ́ni Sunday Igboho jẹ́ ni Sunday Igboho ní gbà àfà kan láyè dé pé wọ́n wà sẹ́nu wọ́jọ́ wọ̀yọ́, ó wà mọ́ sọ̀rọ̀ kò bá kún gbé sáwọn tí wọ́n pàdánù ẹ̀mí wọn, odidi ẹ̀mí là ń sọ̀rọ̀ yìí. Ìwọ sọ̀dá wẹ́wà ẹ jẹ́ n pílẹ̀ tẹ̀ kí.
Èyí tó ajá fáwọn orógùn òkú ọkà ńkọ́? Torí kí láì gbé lórí àdògán òkú ọkà kí lórógùn máa ń ṣe? Yóò ròkà. So wọ́n pa àdògán, wọ́n pa orógùn, kókó ọkà túlẹ̀. La ilaha illallah. Ẹnì kan látọ̀tọ̀ tó ti pé àwọn ọmọ gbógun òfò ẹ wọn ò mọ abẹ́ àwọn náà ti ń dá a mà á nísìn. Ẹni tó lóògùn ò ń sá, àwọn kan ní ọ̀fẹ́ ló lò rárá ẹ̀ ń kulé lọ́gbà o, because oògùn yẹn kò rántí gbé lọ sá. So àwọn tí ń kó.
Ṣẹ́gbọ́n tó sọ, ó ní wọ́n pàdùn, wọ́n porógùn, kòkó ọkà wá túlẹ̀. Ẹ pé gbà tí wọ́n pààyàn, olóyè wá túlẹ̀, ẹni ìjọba ní pé rẹ̀ lọ́kùnrin táyà kí bí wọ́n ṣe sẹ́nu yánkanyànkan bí ọmọ fọgbẹ́ lẹ́hùn tó ní kò sí tó ń jogun, akpẹ́ bẹ́ẹ̀ náà ni òṣogun ni. Bó o ní wọ́n ṣe mọ̀ tó lóye ṣe bó ṣe lọ́mọ wọn lọ́wọ́ níjọ́ tó ń sọ yìí, bó o ló ṣe mọ̀, kí ló mọ̀ tó ṣẹlẹ̀ mẹ́? Wọ́n pàdògán, wọ́n porógùn, kòkó ọkà túlẹ̀. Tẹ̀lé àníyàn tó fi sọ̀rọ̀ yìí, irú tó ṣẹlẹ̀ ń yóò ṣẹlẹ̀ sí wọn náà, táyé wàá fi bu ọ kì í ṣe pé o ìyẹn ò ṣe pé irú tó ṣẹlẹ̀ ń wọ́n ṣe pàdánù èèyàn yóò ṣẹlẹ̀ sí wọn náà, táyé wàá fi bu ọ. Lójú tiẹ̀, ó fẹ́ bú Olóyè Sunday Igboho, ó fẹ́ bú olóyè ipe ẹ ṣe bó lóun lóògùn ni. Ṣùgbọ́n táyé kò sóògùn tóòtọ́, ṣé Kùránì ló gbé olóyè kó mẹ́rin jọ yẹn? Ó ní yẹn kòkó kàtúlẹ̀ ogun fẹ́ǹsì, ó sì kíní kan nìkan. Ó lọ sílé olóyè, ó wà lọ wo fẹ́ǹsì ibẹ̀, bí a fẹ́ǹsì tó ṣe sáré pọ́n téèyàn ó gùn ni, táyé pé ọba lè pọ́n nígbà tẹ́ ẹ̀ lọ́pọlọ ní ti ń pa ẹ̀lẹ́kan lẹ́kún, ìwọ wá fi ń sáyọ̀yọ̀. Táyé pé o mọ bí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ńjọ́ tó ń sọ yìí, táyé pé mo bó ṣe bà wá kánú jẹ́ tó ni, ò ní lọ wá sórí mídíà kí wàá máa fi kó wá máa fi yọ̀ wá. Ò ní wá sórí atẹ́gùn kó ayé pé ṣẹlẹ̀ tó gbomi jẹ́ lójú odidi ìdílé ni wàá máa fi sáwẹ́wà. Ṣé dáwà náà wà lẹ́ǹsẹ̀ yìí? Ṣé ìtẹ̀sí yín kọ yín ni? Ẹ̀sìn tí ò nífẹ̀ẹ́ apádùn kan ìkòkò ọkà ọwọ́ àtúlẹ̀. Ṣé wàá dùn nǹkan tó ṣẹlẹ̀ sáyìn mùsùlùmí? Tó a ti jẹ́ pé ìkẹsẹ̀ sí mùsùlùmí, ó bá ti jẹ́ pé bí ọ̀rọ̀ ẹ̀mí ni. Ẹ̀rì kébì ní sí program lórí ẹ̀. Tó a jẹ́ pé ọ̀rọ̀ ẹ̀mí mi ní sí program lórí ẹ̀, torí pé àmẹ́ tó kàn, torí pé àwọn àjọmọlúwàbí ajẹ́nà gidi ni. Àáfàá kan kú of recent, àáfàá yẹn kú sínú mọ́rúwá. Tí má dé fọ́tò àáfàá yẹn máa gbé sí wọn lọ́kọ̀ gbà mọ́rúwá ó kú. Àwọn yẹn ṣe program lórí ẹ̀. Mo rí àwọn mùsùlùmí tán gbowó fún, mo rí àwọn mùsùlùmí tán gbowó fún ìyàwó àtàwọn ọmọ rẹ̀. Tẹ́mi gan bá lówó, mo lè fún ìyàwó àtàwọn ọmọ rẹ̀. Tẹ́lẹ̀ kọ́rọ̀ ẹ̀mí là ń sọ. Ẹnìkan sọ pé ẹnìkan pè mí ẹ ta lọ́lọ́run, àfa kan kúrú mọ́rúwá ẹ ikú ìyàlókù kìnìkan kìnìkan ẹ sálà ọ̀nà júlẹ̀ kò sí. Yìí lè ṣe ètò lórí ẹ̀ torí pé ọ̀rọ̀ ẹ̀mí là ń sọ. Èmi náà gbọ́n kí n bá sórí mídíà kí wọ́n máa yọ àfa pé yà èwèrè ṣé mo sọ pé aláwo wà ní aláwo ti sèvù ẹ. Ó ti dọ̀rọ̀ ẹ̀mí torí pé ní ó bímọ, ó níyàwó, ọmọ àtìyàwó ẹ̀ gan lè padà wá sí ṣẹ̀ṣẹ̀ tèmi wàá fẹ́ mọ yọ̀ wọ́n. Kò sí báyìí ṣe ń pèyàn sínú ẹ̀sìn tí ń lélẹ̀.
Níbi tẹ́mi ti bọ́, àwàdà ni mo wá sí ń bẹ̀. Èyí tẹ́ fi mọ̀ pé wọn ò lọ́pọlọ, wọn ò nífẹ̀ẹ́ nìyí. Nínú play video kan tẹ́lẹ̀nu yankanyankan bí gbalagbà bàbá táwọn mara ògiri tí ń sọ nínú play video kan. Wọn ò nífẹ̀ẹ́, wọn ò ṣe é bá ṣe pọ̀, wọn ò ṣe é fọmọ fún, wọn ò ṣèyàn téèyàn rìn sùnmọ́ gan, torí ẹni tí inú rẹ̀ bá ti dá, ìwà rẹ̀ ò lè dá. Ẹ̀tìwá tí wàá gbọ́ tó sọ ń bì, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí kan wọ́n ti rí eléyìí bí èèyàn gidi, yóò mọ̀ pa lójú kan, yóò mọ̀ fi kárí náà.
Yẹn ń wò fò tá lọ́ba yín wo tí ń jọ́ tẹ́yìn ó fi lọ́ọ́lé ọkọ. Àwọn tí wọ́n jẹ́ pé wọ́n ń da eérú ẹni tó ríran ríra rẹ̀ jápẹ́tẹ́ fi kó fọtí márùn kò ní mọ̀ pé gbóhùn létí. Wọ́n tó ọmọ tí ó ṣẹlẹ̀ lọ́dún 10 tí ń bọ̀ ọ̀ àmọ̀ pé ń gbọ́ létí láàrin ìṣẹ́jú àyá. Wọ́n ní ṣé mùsùlùmí sọ lè fẹ́ nasraniya, àwọn ẹlẹ́sìn ṣọ́ọ̀ṣì, àbí sọ lè fẹ́ yahudiya, àwọn ẹlẹ́sìn ọjọ́ sátidé? Bẹ́ẹ̀ ni Olúwa ẹlẹ́dàá ṣe lẹ́tọ̀ ipò lè fẹ́ wọn, ọkùnrin lè fẹ́ obìnrin wọn, àmọ́ obìnrin wọn gbọ́dọ̀ fẹ́ ọkùnrin wọn.
Ṣé ẹ gbọ́dọ̀ àbínú ọ̀rọ̀ amọ̀kúnmẹ́kọ? Wọ́n ní ṣé àwọn lè fẹ́ Yahudi àti Jew, ìyẹn ṣé àwọn lè fẹ́ Christian? Ó sọ pé mùsùlùmí àwọn lè fẹ́ Christian, ṣùgbọ́n obìnrin tàwọn kò gbúdọ̀ fẹ́ ọkùnrin tiwọn. Ẹ̀yin lè fẹ́ wọn níyàwó. Ṣé ẹ̀gbọ́n mi ṣe máa sọ nípa àwọn pípù yìí ṣe ẹ̀kẹ́ wọn ṣe ẹranko, wẹ́rẹ́ ẹranko ni wọ́n, wọn ṣe téèyàn bá gbé, wọn ò láròjinlẹ̀, wọn ò lè dánú rò. Ẹ̀sìn tó sọ fún wọn pé ìwọ lè fẹ́ obìnrin wọn, ṣùgbọ́n obìnrin tí ọmọkùnrin ẹ̀sìn yẹn sọ fún wọn pé ẹ̀yin lè fẹ́ obìnrin wọn, ṣùgbọ́n obìnrin tí yín kò gbúdọ̀ fẹ́ àwọn. Ǹgbọ́ lójú tiẹ̀ náà, ṣé ọ̀rọ̀ tí ẹ̀sìn yín sọ sọ bá làákà ìmú sọ̀rọ̀ yẹn balance, sọ̀rọ̀ òun sọ̀rọ̀ olórí pípé lẹ́sìn yín kọ yín o, ọgbọ́n olúwa nù tó sọ ní tẹ́yìn fi lọ̀ wọ́n, àwọn ò gbúdọ̀ fi lọ̀ yín padà. Tẹ́yìn bá ti rí, tẹ́yìn mùsùlùmí bá ti rí ọmọbìnrin wọn, ẹ máa fẹ́ wọn, ẹ máa gbaṣọ lára wọn lọ. Gbọ̀tọ́mọ ọkùnrin tí wọ́n tó wá tọrọ ọmọ lọ́dọ̀ ẹ̀yin mùsùlùmí, ẹ̀sìn ní kẹ́yìn ọmọ fún wọn. Dájúdájú ẹ̀sìn yín fẹ́ lùyàn jìbìtì ni, ẹ̀sìn yín mọ́ fẹ́ lùyàn jìbìtì ni. Tẹ́ ẹ pé jìbìtì lẹ̀sìn yín mú wá ni, ẹ̀sìn tí ó ṣe lè bọ́ ọmọ lọ́dọ̀ tiwọn, kẹ́yìn mọ́ lè fọmọ tí yín lẹ̀. Ẹranko ni yín, ẹ̀ sọmọlúwàbí. Ọmọlúwàbí ò yọ lára yín, kì í sì yọnú ọ̀rọ̀ yín. Bílẹ̀ Yorùbá ṣe dàrú lẹ̀ ń wá, ṣùgbọ́n wọn mọ̀ kìtẹ́ bá délẹ̀ irú ẹ̀rín délẹ̀ Lárúbáwá kí wọ́n fún yín níwèé ìgbélú, ẹ wọ́n tún mú yín mú ẹrú náà ni, kí wọ́n lóyìn kí wọ́n fi yín lẹ̀. Ẹ jẹ́ ń gbọ́ fídíò ọ̀hún tán, torí ọ̀rọ̀ rẹ̀ òjà sọ́wọ́ àkú rárá pa.
Obìnrin ti wá kò gbọ́dọ̀ fẹ́ ọkùnrin wa, obìnrin ti wá mùsùlùmí nìkan lolúwa gbà kó fẹ́. Tọ́ ẹni tó orí tó lọ fẹ́ fẹ́ ọ̀jẹ̀ ni, ọmọ ọ̀jẹ̀, àwọn eléégún ò gbọ́dọ̀ fẹ́, Islam ò gbà. Abọ́rẹ̀ ni ò gbọ́dọ̀ fẹ́, Islam ò gbà. Àwọn olóró ni ò gbọ́dọ̀ fẹ́, Islam ò gbà. Àwọn abọ̀gún ni, Islam ò gbà. Èṣù làwọn ń bọ, Islam ò gbà. Mùsùlùmí nìkan ló lè fẹ́. Kìí ṣe mùsùlùmí bí àwọn Ahmadiyya ò gbọ́dọ̀ fẹ́, torí wọ́n ṣe mùsùlùmí lábẹ́ òfin ṣẹ̀ríà.
Ṣé àrígbógun ti dé báyìí? Ó ní tẹ̀tẹ̀ ẹ̀dá àtọ́ àìjọ ń ṣẹ̀ṣe, ìbáàjẹ́ lẹ́gùn, ìbáàjọ́ lẹ́sù, ìbáàjọ́ nífà, ìbáàjọ́ jẹ́ ó ní mùsùlùmí aláwọ̀ gbọ́dọ̀ fẹ́ wọn. Ó ní kódà tó ajá Ahmadiyya, Ahmadiyya yẹn ara ìjọ mùsùlùmí kan ni ó ní mùsùlùmí gbọ́dọ̀ fẹ́. Àwọn ìtú wá dùn mí ni pé ọkùnrin bójú kan nǹkan bí aago ṣọ́ọ̀ṣì ó lérò pọ̀ lẹ́yìn níjọ́ wọn gbé lọ Ìlọrin tánà fẹ́ lọ dájọ́ fún un. Bẹ́ẹ̀ làwọn mùsùlùmí tún yàn náà tẹ̀lé lórí ọ̀rọ̀ kórìíra tí ń sọ yìí náà ni ó, lórí ọ̀rọ̀ kórìíra yìí ni. Ó tiẹ̀ rà lọ́láwọ̀ ń ṣẹ̀ṣẹ̀ tiwa, wọn ò tiẹ̀ gbúdọ̀ fẹ́ àwọn ará tiwa. Ọlọ́run kọ́ ló dá wa. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbáláyé sẹ́ǹdẹ̀, ọmọ Yorùbá méjì fẹ́ fẹ́ra wọn, ayọ̀jọ́ ọmọ Yorùbá kan náà, elédè kan náà, Aláwọ̀ kan náà, oníwà kan náà, ìran kan náà, ẹ̀yà kan náà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá sọ pé àgbùdọ̀ fẹ́ra wa torí pé wọ́n ti lọ ka ìwé kan láti ilẹ̀ Lárúbáwá tó sọ̀wọ́ di mùsùlùmí. Ìjọmọ nìyẹn pa wá jẹ́ Yorùbá wọn á torí ìwé kan alukuran tẹ́wọ́ ti kà á torí ẹ̀ parẹ́. Ìjọmọ nìyẹn pé òjọmọ Yorùbá á torí èdè kan náà tá a jọ mú mi kan náà á torí ìwé kan tí wọ́n ti kà sẹ́ á yọ ìjọmọlúwàbí nǹkó ń bẹ. Ó tún wá lẹ́yà kan lára àwọn mùsùlùmí ẹgbẹ́ ara wọn gan, àwọn ò tún gbọdọ̀ fẹ́ ara wọn. Ẹ wá dúró tákẹ́ báyìí lójíṣẹ́ rí yín rí tòótọ́, irú èèyàn wo lòjíṣẹ́ yín? Irú èèyàn wo lòjíṣẹ́ yín gbúdọ̀ jẹ́? Ìwọ kan dájọ́ òjíṣẹ́ yín, òjíṣẹ́ yín tó fẹ́ kẹ́ ẹ sá fún gbogbo èèyàn, kò fẹ́ bẹ́lẹ̀ yìí ṣe, kò fẹ́ bẹ́lẹ̀ yìí ṣe. Òjíṣẹ́ yín tí wá stupid débi wípé ó gbà kẹ́yìn ò tún fi àwọn kan káwọn kẹ́ kí ẹ̀yin mọ́mọ níbì kan, ṣùgbọ́n ẹ̀yin ò gbọ́dọ̀ fọmọ tí yín fáwọn yẹn. Ọlọ́run làwà ló wà wọ́n wá sí.
Bí òfin ṣẹ̀ríà, ẹni tó bá ti ní irọ́ l'Al-Qur'ani pa, irọ́ ni súnà nàbì, kìí ṣe mùsùlùmí. Ó gbọ́dọ̀ fẹ́ ṣe náà lè wọn fọmọ fún tẹ̀tún pàgbádá wọ̀. Ìsìláàmù ọgbà ọgbà náà ni mùsùlùmí ẹ̀rí náà lànà fífi ní ẹni tẹ́ yọnu sẹ́sìn rẹ̀. Ó lè fẹ́ tàn yín jẹ, ẹ béèrè lọ́dọ̀ àwọn tó mà. Ẹnìkan fẹ́ yàwó lórí pé mùsùlùmí lòun, ó sì lọ dárùn gbọ́n rọ́ sí níjọ́ tó máa yẹn wọ́ọ̀dọ̀ rẹ̀ ló fi hàn pé òun ṣe mùsùlùmí. Ẹ dákun, bò láti ṣe lẹ́yìn torí de lẹ́yìn ẹ wá di ṣe mùsùlùmí ni àbí ṣe mùsùlùmí? Kì í ṣe kókó lọ́ máa bẹ́ẹ̀ nìkan bá ń ṣe yẹn wò ṣé ọ̀dà bí òní da tó má bí ọ̀dà bí òní da yẹn wò fò tá lọ́ba yín wo tí ń jọ́ tẹ́yìn ó fi lọ́ọ́lé ọkọ. Àwọn tí wọ́n jẹ́ pé wọ́n ń da eérú ẹni tó ríran ríra rẹ̀ dápẹ́tẹ́ fi kó 45 kò ní mọ̀ pé gbóhùn létí. Wọ́n tó ọmọ tí ó ṣẹlẹ̀ lọ́dún 10 tí ń bọ̀ ọ̀ àmọ̀ pé ń gbọ́ létí láàrin ìṣẹ́jú àyá. Olúwa nìkan ló mọ ohun tó pamọ́. Ẹ lè ṣe istikhara. Kí ni istikhara? Ẹ ṣe sọ̀láàtì rákà méjì. Àdúrà tẹ́ ẹ ṣe ó wà nù Hisnul Muslim tá a túmọ̀ sí Yorùbá. Ẹ bẹ̀ Allah pẹ̀lú àdúrà wọn. Ẹ wàá débi tẹ́ ti sọ ìwọ Allah tó bá yẹ pé fífẹ́ tí lágbájá ló ń fẹ́ fi ọmọ mi oore ní bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ láyé àti lọ́run jọ bọ́ sí. Kó fi wá lọ́kàn balẹ̀ lórí ẹ̀. Tó bá yẹ pé aburú ní bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fi má fi wá lọ́kàn balẹ̀ lórí ẹ̀, jẹ́ kó ọmọ wọ́n rọ́kọ rẹ kó náà rí ìyàwó tiẹ̀. Ẹ sì rí tọkàn yín bá balẹ̀ pé kẹ́ ẹ ṣe ẹ ṣe, tí ó bá balẹ̀ èmi ò fara mọ́, kọ́ ọmọ wọ́kọ tiẹ̀ lọ síwájú. Àgbà tí Islam wá gbà kó lè fẹ́ Grace, Dorcas, Mariani, kò sọ wípé kó fẹ́ wọn lọ́lá ju kó fẹ́ mùsùlùmí lọ.
Kẹgbọ́n sí ẹ̀sọ́ gan, ó sọ pé tí Islam bá ní ẹ fẹ́ Grace kẹ́ ẹ fẹ́ kíní kan, ó ní kẹ́kẹ́ tó mánéjì fẹ́ wọn náà ni. Islam sọ fún mi pé kẹ́ ẹ fẹ́ wọn lọ́lá ju kẹ́ ẹ fẹ́ mùsùlùmí lọ. Ẹ wá dúró ọ̀rọ̀ tí arákùnrin sọ kalẹ̀. Kọ́ lọ yọ wá lọ́wọ́ àwọn ìran ilé yìí. Ó sọ wípé torí gbogbo tí àwọn káàlẹ̀ pé mùsùlùmí lè fẹ́, mùsùlùmí ò gbọdọ̀ fẹ́ wọn, ó ní súnà ànábì ni. Ó ní torí pé àkàrí àríkànú súnà ànábì. Gbogbo ayé wa jẹ́ wájọ wò ó. Táyé ké bí ànábì ń ṣe rí lọkùnrin ṣe sọ́ńtòótọ́, séèyàn rí láàmú pé gbogbo ohun tó sọ yìí kí ló fi ìfẹ́ hàn nínú gbogbo ohun tó sọ kalẹ̀ yìí. Ó ní tí wọ́n bá fẹ́ fẹ́yàn nílẹ̀ Yorùbá, wọ́n wà ní lọlé yẹ̀mí wò, wọ́n wà lọ́mọ ìyẹ̀wò ipe bóyá wọ́n bára wọn mu. Wọ́n ṣe yìí sí ó ní wọ́n lọ́mọ ìyẹ̀wò tó bá bára wọn mu. Ó lẹ́yìn tẹ́ pé kò rí bóyá mo òun fẹ́ gbẹ́ni yẹn létí. Ó ní babaláwo tẹ́ pé wọ́n fẹ́ gba létí kò rí pé yẹn fẹ́ gbóhùn létí. Gbogbo àwọn kan tá a ti dàrú náà nù ṣé ó jàyé ogun kò sí lè dùn mí torí spirituality yẹn kò sínú Islam. Ànábì gan ò rí miracle kan ṣe bẹ́ẹ̀ ṣe wá pẹ̀lú òjíṣẹ́ tí yín ní òye mi ẹni tí èrè dóko ara ẹ̀ kọ́. Kódà nílànà Kìrìsìtẹ́nì gan, wọ́n bá yẹ fọmọ fúnra wọn, wọ́n sọ fún pásítọ̀ pé ẹ bá wa gbàdúrà sí i. Nígbà pásítọ̀ bá gbàdúrà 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 gbàdúrà, yóò rí nǹkan kan mú bóde. Ká wá fẹ́ra wa, ká béèrè sí pé àṣẹ tí mo lè fẹ́ ni. Kì í ṣe bóyá wọ́n béèrè sí pé wọn kò sáà ní kó mọ́ níyàwó, ṣùgbọ́n ẹni iṣẹ́ tí mo lè fẹ́ ni. Tápẹ́ tó lè fẹ́ ni, tí wọ́n bá béèrè lọ́wọ́ Ifá, tí Ifá bá ní kó fẹ́, Dájúdájú èso eré tibẹ̀ jáde náà ni, kò ní yan lára ni. Pẹ̀tí wàá ní o mọ̀ fẹ́ obìnrin sì kù láyé tó lè fẹ́, tí wàá sì sọ fún ọkùnrin náà pé obìnrin náà pé kó mọ̀ fọkùnrin yẹn, ọkùnrin kù láyé tó lè fẹ́. Ṣebí kí ayé lè ba àgùn náà ni, kí ìrọ̀rùn lè ba àwà nù gbéyàwó. Kọ́ yẹn pé yẹn ó ṣègbéyàwó tán, ìpọ́njú òde, yẹn ó ṣègbéyàwó tán, wàhálà òde. Ẹlòmíì tẹ̀lé ṣègbéyàwó kọ́ mọ́ késo wọn kó mọ́ tìbẹ̀ jáde, bó sì bá tìbẹ̀ jáde kó mọ́ jẹ́sọ gidi. Gbogbo ń tà sí mọ́tò dalẹ́ ayélu náà ni. Aláàfin Muhammadu tiẹ̀ ti takò. Ṣùgbọ́n mọ̀ pé táyé pé Muhammadu ó jẹ́ ọmọ bí ni, gbogbo tá à ń ṣe ń bí lónà ò bá wa ṣe. Ọ̀pọ̀lọpọ̀ kan sì pọ̀ tí ò yé yín. Tí wọ́n sọ̀tàn Muhammadu ní ìsìn báyìí, wọ́n mọ̀ sọ̀tàn 5,000 years, wọ́n mọ̀ sọ̀tàn kínní, wọ́n fẹ́ sọ̀tàn Ádámù, wọ́n mọ̀ sọ̀tàn 7,000 years. Àmọ́ tẹ̀ ń sọ pé àtàrà wọn wáyìí, a sì rí orí kan ní ilẹ̀ Yorùbá ń bì, ó ti lò 14,000 years. Ìtàn tó ti gbélé wa lọ́wọ́ ni wípé ara àwọn white yẹn láti wá. Níbo la fẹ́ bá yàrá já? Gbogbo ètò tí ẹ sọ yóò dùn mí. Bí èyí sọ̀rọ̀ ètò kọ́kọ́ sọ, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílé olóyè Sunday Igboho tó gbomi lójú àwọn èèyàn, tó pọ̀ pọ̀lọpọ̀ abiyamọ lẹ́kún, tó wọn á fi ṣàwẹ́wà, ló fi mọ́ lára ọ̀pọ̀lọpọ̀ ń gbà mí ló ṣe mọ́rí lára wọn. Tí n bá rí olóyè Sunday Igboho tó máa ń pèsè àwọn àfáà pé àwọn àfáà èèyàn Ọlọ́run ni wọ́n, mo rò pé àwọn èèyàn wọn wulẹ̀ èèyàn Ọlọ́run. Ẹ wá dúró àwọn tẹ́lẹ̀ náà kó dẹ́ni tó ẹ wá dúró àwọn tó wà lẹ́yìn ilé náà tẹ́ ń pè èèyàn Ọlọ́run. Torí olóyè Sunday Igboho gbà fún wọn gan. Àga bàbá Muyideen Bello, olóyè Sunday Igboho gbà fún wọn gan. Àwọn táyé pé tí wọ́n ń jẹ lọ́wọ́ yín lọ́ọ́lọ́ ni wọ́n mọ̀. Níjọ́ tó bá ti di fáfáà ní nǹkan mọ́, jọ́nà ló dọ̀tá rẹ̀. Ẹ wá wo bólóyè Sunday Igboho bá wọn ṣe tó. Olóyè Sunday Igboho àmọ́ sìnàwó tí ó tó pa àwọn àfáà bẹ́ẹ̀. Ẹ wá dákun, bólóyè Sunday Igboho ṣe bá àwọn àfáà ń ṣe tó, sọ ẹ ká lè rí kan lára àwọn àfáà tí wàá jáde, tí irú nǹkan bẹ́ẹ̀ wàá ṣẹlẹ̀ sí olóyè Sunday Igboho, tí wàá gbénu ẹnu òkèlú ti sálẹ̀, tí ó kàn lanu gbà bíi pàkúté, tí ó kàn sọ̀rọ̀, tí ó kàn lanu tọ́rọ̀ kìí jáde, tí ò ní gbé sínú common sense rárá pé ṣé ẹ̀ mọ́ sọ̀rọ̀ rọ̀ báyìí. Ǹjẹ́ nǹkan tẹ́nìkan fi sunkún, ǹjẹ́ tí ẹ̀ fi mọ́ rẹ̀ nìyẹn? Mọ́kàn tí ká mú gbogbo ilé ìwà fún gbogbo ẹ̀rọ ìta Ọlọ́run káàkiri àgbàlá ìpamọ́ta ni. Àdúpẹ́ lọ́wọ́ yín fẹ́ tí gbọ́ ìwú tẹ́ fi ń wo ní fọ́, èyí tẹ́ fi ń gbọ́ wò ní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Mo kí wa lé ẹ̀làbọ̀rú ẹ̀làbọ̀yè làbọ̀yè bọ̀ ṣiṣẹ́.